Níbo làwọn sójà, DSS àtàwọn ọlọ́pàá Nàìjíríà wà o? Àsìkò kan wà táwọn agbófinró ilé wa tá à ń pè ní DSS máa ń ṣiṣẹ́ gan-an o, tí wọ́n máa ń ṣiṣẹ́ bíi iṣẹ́. Àsìkò tọ́rọ̀ òṣèlú bá ń gbóná ni, lásìkò tíbò bá ń bọ̀ báyìí, tàbí táwọn kan bá dìde tí wọ́n bá níjọba tó wà lórí oyè ò ṣe dáadáa, àwọn DSS wo bẹ̀rẹ̀ iṣẹ́ kíá ni wọ́n ó sì ti ráwọn kan tí wọ́n fẹ́ẹ́ dorí orílẹ̀-èdè yìí rú, àwọn kan tí wọ́n ń kógun bọ̀ Nàìjíríà àtàwọn olóṣèlú wa lẹ́yìn wọn. Ọ̀rọ̀ yìí ni wọ́n ó gbé síta tí gbogbo àwọn oníròyìn ó gbé jáde láti fi hàn páwọn DSS wà mọ ohun tó ń lọ. Bó bá sì jẹ́ nìkan ló takò jọba yìí bíi Sunday Igbòho tó lóun ń jà fáwọn èèyàn òun, àwọn DSS ó lọ sílé ẹ̀ lóru, wọn ó pààyàn ńbẹ̀, wọn ó fọ́ mọ́tò, wọn ó sì fi hàn gbogbo ayé pé DSS làwọn lóòótọ́, àwọn ríná gan-an. Ṣùgbọ́n gbogbo ọjọ́ táwọn Boko Haram àtàwọn afẹ̀míṣòfò ti ń ṣohun burúkú ní Nàìjíríà, àwọn DSS tá a ní kì í rí wọn. Èèwọ̀ ni. Tàbí ǹjọ́ ṣeé ṣe fáyé gbọ́ pé Nàìjíríà lọ́lọ́pàá nú tàbí DSS, káwọn afẹ̀míṣòfò sì lọ sọ́gbà ẹ̀wọ̀n Kújẹ́, kí wọ́n wà ńbẹ̀ fún bíi wákàtí 2 sí 3, kí wọ́n tú gbogbo ẹlẹ́wọ̀n sílẹ̀, kí wọ́n sì káwọn olubi ẹ̀dá tí wọ́n tì mọ́bẹ̀ jáde? Ṣé Nàìjíríà ní DSS ṣá? Bó bá sì jáwọn sójà wa ló fẹ́ẹ́ ṣiṣẹ́, àgàgà tó bá járàlú kan wọ́n fẹ́ẹ́ fìyà jẹ, tàbí kó jẹ́ ńlẹ̀ Ibo tí wọ́n ti ń ṣe Biafra, wọn ò yí gbogbo àgbègbè náà po, wọn ó dàbọn bolẹ̀, wọn ó sì máa paráàlú tí ò gbébọn tí ó sì múra ìjà, wọn ó fi hàn gbogbo ayé pológun Nàìjíríà làwọn. Ṣùgbọ́n lọ́jọ́ táwọn afẹ̀míṣòfò wàá jọgbà ẹ̀wọ̀n Kújẹ́, àwọn sójà Nàìjíríà ò sí lójú iṣẹ́ ńjọ́ náà. Ọjọ́ ìsinmi tiwọn lọ́jọ́ náà bọ́ sí. Ẹ̀ ń bá ráwọn ọlọ́pàá Nàìjíríà tí wọ́n bá ń lọ ní mọ́tò kiri nítorí ẹ̀gúnjẹ, tàbí tí wọ́n bá ń láwọn aráàlú tí ò lẹ́sẹ̀ kan kiri, nígbà náà ni tòun mọ̀ pé lóòótọ́ làwọn ọlọ́pàá wà ní Nàìjíríà. Ṣùgbọ́n lọ́jọ́ táwọn afẹ̀míṣòfò wá Kújẹ́, tí wọ́n kógun jabẹ̀, tí wọ́n pẹ́ ń bẹ̀ títí, àwọn ọlọ́pàá tiwa ti lé mọ́tò lọ, wọn ò sí nítòsí rárá. Ní gbogbo orílẹ̀-èdè tó dáa, níbi tí nǹkan wọn ti ń lọ déédéé, nígbà tọ́rọ̀ kan ò bá ṣẹlẹ̀ tàbí tíṣòro ò bá borílẹ̀-èdè, àwọn tí wọ́n ń kọ́kọ́ mọ̀ nítorí iṣẹ́ àtẹ̀kọ́ wọn láwọn ọ̀tẹlẹ̀múyẹ́, irú àwọn DSS tá a ní nílẹ̀ yìí, láì pariwo, láì jẹ́ káràlú mọ̀, àwọn wọ̀nyí ni wọ́n ó ti sáré ṣètò láti kìkì náà bọlẹ̀ kó tóó gbérí rárá. Níbi tọ́rọ̀ bá kan ọlọ́pàá, wọn ó ti sọ fún wọn. Níbi tó bá káwọn sójà, wọn ó ti sọ fún wọn. Kálukú ó sì ti múra sílẹ̀, tàbí kí wọ́n ti káwọn tó wà nídìí ìbàjẹ́ náà kí wọ́n tóó jáde síta rárá. Ó yáàyàn lẹ́nu, kò ṣeé gbọ́ sétí páwọn afẹ̀míṣòfò lọ́ọ́ jódìdí ọgbà ẹ̀wọ̀n ńlá bíi ti Kújẹ́ níbùjókòó ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Wọn ó sì sọ ohun tí wọ́n fẹ́ẹ́ ṣe, wọn ó sì ṣe bẹ́ẹ̀ lọ títí dásìkò tá a wà yìí. Àti DSS o, àtọlọ́pàá o, àti sójà o, kò tí ì sẹ́ni tó rẹ́nìkan ṣoṣo múnú àwọn tí wọ́n ṣiṣẹ́ aburú yìí. Kódà wọn ò gbóòórùn wọn. Bẹ́ẹ̀ àwọn míín mọbi tí wọ́n wà nù wọn o. Síbẹ̀ wọn ò bí wọn dáa láti débẹ̀ mú wọn. Irú orílẹ̀-èdè wo la wá wà yìí ná? Kí ló kúkú wá ń ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà tó báyìí? Ta la ṣẹ̀ tí ó lè dáríjì wá tó fi sorílẹ̀-èdè wa di yẹ̀yẹ́ báyìí láwùjọ àwọn orílẹ̀-èdè àgbáyé gbogbo? Àwọn olóṣèlú ti kó wọnú DSS, wọ́n bàjẹ́. Wọ́n ti kó wọnú àwọn sójà, wọ́n lù ú fọ́. Wọ́n ti kó wọnú ọlọ́pàá, wọ́n sọ ọ́ di rẹ́dẹ̀rẹ́dẹ́. Ohun kan ṣoṣo náà ni wọ́n fi sọ ọ́ di rẹ́dẹ̀rẹ́dẹ́ o. Ìyẹn náà ní nípa gbígbá àwọn tí kò kójú òṣùwọ̀n àtàwọn tí ò mọṣẹ́ náà rárá sípò, tí wọ́n ó sì fi wọ́n ṣọ̀gá àwọn tí wọ́n mọṣẹ́, tí wọ́n kàwé, tí wọ́n sì gboyè ń díẹ̀, tí wọ́n lè mú ìlọsíwájú bá iléeṣẹ́ wọn. Ní báyìí, àwọn DSS tá a ní ò ṣiṣẹ́ fún Nàìjíríà, àwọn olóṣèlú ni wọ́n ń ṣiṣẹ́ fún. Àwọn sójà wa ò ṣiṣẹ́ fún Nàìjíríà, àwọn olóṣèlú ni wọ́n ń ṣiṣẹ́ fún. Ká má tí ì wàá sọ táwọn ọlọ́pàá tó jẹ́ jẹunjẹun làwọn ń fiṣẹ́ náà ṣe. Kò sí bí nǹkan ṣe lè máa lọ báyìí tí Nàìjíríà ó borí ogun àwọn afẹ̀míṣòfò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn Nàìjíríà, ẹ tún un ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí, ẹ dìde kẹ́ ẹ yí nǹkan padà o. Bí Nàìjíríà bá ń lọ báyìí, ewu wà lọ́rùn gbogbo ọmọ Nàìjíríà o.
Kọ́lọ́run dìde nínú àánú rẹ̀ kó wáá kó wa yọ nínú ewu ni o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.